Mo ti decide pé màá gba shop ara mi. In fact, màá gbà sínú mechanic workshop so that at least màá lè tún ní experience bó ṣe ń ṣe ní mechanic workshop.
Kí ló fẹ́ máa ṣe nínú ọgbà mẹ́kò? Mo mọ́kàn wú ẹni kò ń ṣe ìranù ní ìfẹ́ gbé sọ́là bẹ́ẹ̀ péyàn ṣòṣì.
Ọmọ yìí dé pẹ̀lú kọ̀ǹpútà ni gbogbo nǹkan tí wọ́n fi ń yẹ mọ́tò òru wa.
Kí ló kàn tèmi bẹ́ẹ̀? Nínú ọgbà tí mo wà, kódà kò gbé àjẹdé, ó ò lè rí nǹkan kan ṣe ń bí o, ó ò lè rí kẹ̀kẹ́ tún ṣe.
Ṣé wàá nínú ọgbà yìí, mo máa ní customer púpọ̀ púpọ̀ púpọ̀.
Wá níbí.
Mo máa yè.
Àṣẹ. Àwọn tó fẹ́ gbé ẹ tàbáyé lóru ìdíje ibi tó ti ń ṣiṣẹ́ aṣẹ́wó náà ti ń kọlù ẹ pé má pẹ́ lálẹ́.
Mo respect yín.
Kí ló ń ṣe bébí? Kí ló ń ṣe kẹ́yìn náà? Kí ni ẹbí mọ́tò tí ò lẹ́jìn inú kò wá rí bíbí ẹ́ńjìn?
Nǹkan tẹ̀ ń sọ ẹ̀ láyé mi kó yé mi dáadáa.
Jẹ́ kó yẹ ìjà máa fẹ́ra wa.
O ti fọ́nbù o, àìhọ́nbù ẹ̀ náà lọ́jà ní kó fọ́nbù kò ṣe fọ́nbù yẹn. Tí o sọ yẹ kó lọ bá lẹ́yìn mi ni.
Báwo mo ṣe wọlé ìgbà this is getting too much. I don't think I want to go there anymore.
Èèyàn gbọ́dọ̀ ṣọ́ra débi pé tẹ́nìkan bá jókòó síbì kan, ẹ gbọ́dọ̀ dìde jókòó níbẹ̀.
A ó lè tó yẹn ni.
I'm educated. Ọmọ mi ò lè mú kíní.
Aya wèrè ó bá tu ṣe é gbádùn.
Láàárọ̀ láàárọ̀ kọ̀ọ̀gá mi bá ti bọ̀ níbi iṣẹ́ bá mẹ̀ dáná wá. Kété yẹn ọmọ panel àti yẹn ọmọ rìwáyà kíkì náà lọ̀gá mi bọ́.
I cannot wait to be Mrs. Joseph Ogundana.
Mo fẹ́ perí ẹ o, Bísí ọmọ Àyìnkẹ́, níbikíbi tó o bá wà kó o jẹ́ Ọlọ́run nípè. Bísí o, ọmọ Àyìnkẹ́.
Showing this weekend on Mercy Ah Igbe TV.